Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ jẹ́ ká dijú, ká ṣe bí ẹni tó kú, ká wo ẹni tí ó sunkún ẹni. Ẹ jẹ́ ká bùrìn gàdà, ká fẹsẹ̀ kọwò, ká wo ẹni tí ó ṣe ń pẹ̀lẹ́. Ah! Sokoti, lásìkò yìí ni mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ènìyàn gan-an laṣọ mi. Àṣé àwọn èèyàn kan tiẹ̀ wà tí wọn kì í fọ̀rọ̀ mi ṣeré. Àṣé àwọn èèyàn kan tiẹ̀ wà tí ọ̀rọ̀ mi jẹ wọ́n lógún. Àṣé àwọn èèyàn kan tiẹ̀ wà tó jẹ́ wípé ó jẹ́ pé wọ́n ń bá mi ronú láàyè ara wọn. Àṣé àwọn èèyàn kan wà tó jẹ́ pé àṣé mi ì gbọ́dọ̀ máa dá nǹkan ṣe mọ́. Àṣé àwọn èèyàn tí mo gbọ́dọ̀ fọ̀rọ̀ lọ́pọ̀ kí n tó lè dá ìgbésẹ̀ kan gbé. Ha! Ẹ̀yin èèyàn, ẹ dẹ́rù bà mí o, ẹ dẹ́rù bà mí o. Ah! Mo wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni pé ó yẹ kí ẹrú ó sá, bẹ́rú bá wá sá, ó yẹ kí olówó rẹ̀ náà wà. Mo dúpẹ́ gidigidi gidigidi lọ́wọ́ àwọn èèyàn, lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti pè mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lórí ọ̀rọ̀ tí mo sọ nípa wípé àwọn èèyàn kan ń bú mi láti Yorùbá Nation, tí mo dẹ̀ sọ wípé wọ́n ti bá débi pé èsúrú fẹ́ pẹ̀yìndà kó máa lé ajá. Mo bá débi wípé tá a bá lé ẹran títí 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 tó bá kàn gànà, yóò yíjú padà sí ni. Bí mo fẹ́ yíjú padà. Ah! Àwọn olóríire pọ̀ nú ọmọ Yorùbá o. Àwọn olóríire ní ìmọ̀ ìdí tá a fi máa ń búra wa, tá a máa ń sọ pé àwa Yorùbá ò fẹ́ràn ara wa, àwọn Yorùbá. Àwọn tí wọ́n ń pè mí láti ìjẹta yẹn sí èní, ẹ dákun, èló ni fámìlì mi jẹ, èló ni fámìlì wọn jẹ fámìlì mi? Tá a máa ní bóyá nítorí pé wọ́n jẹ ìran mi lówó ni wọ́n fi ń sojú ayé. Èló lèmi send sí wọn rí? Tá a máa ní nítorí owó tí mò ń send sí wọn. Kàràn bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń send owó sí mi. Wọ́n dẹ̀ tó dúró, wọn fẹ́ kí tèmi bàjẹ́, wọn fẹ́ kí n sì ṣe, wọn fẹ́ kí n sì sọ, wọn fẹ́ kí n sì jẹ. Ṣẹ́rí, èèyàn tó pè mí ti pọ̀ jù láti Amẹ́ríkà ní o, London ní o, Italy ní o, Canada ní o, káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwọn èèyàn pè mí láti China, wọ́n pè mí láti gbá, wọ́n pè mí láti so ẹ̀rù ara tèmi náà wá ń bà mí, ẹ̀rù ara mi wá ń bà mí. Wọ́n wá ń sọ fún mi wípé ah, báwo ni mo ṣe lè máa ka àti àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ń bú mi kún, pé àwọn tán ń bú mi yẹn, pé nínú fámìlì wọn gan, èèyàn mélòó ló mọ̀ wọ́n, pé wọ́n ń wá orúkọ láti ara mi ni. Kò lè yẹ kí n fúnrú wọn, kò yẹ kí n jẹ́ kí wọ́n káwọn èèyàn kà wọ́n kún, pé ìgbàgbọ́ wọn ni pé tán bá bú mi yẹn, wọ́n á máa ga, wípé bò tí ọmọ tí ìyá lẹ́yìn ìyá àti bàbá ẹ̀ nínú agboolé wọn àtọ̀ fáwọn àbúrò ẹ̀gbọ́n, kò sẹ́ni tó mọ̀ mọ́. Ṣé ni mo máa fi wé èmi tí wọ́n mọ̀ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé? Ah, ẹ̀yin èèyàn, ẹ̀ ń ronú gan o. Àṣé ẹni ọ̀rọ̀ bá bá, ẹni ọ̀rọ̀ bá bá kì í máa ń gba ọkùnrin kúrò lára èèyàn ni. Èmi tèmi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àṣé kì í ṣe gbogbo ẹ̀kọ́ lèmi náà lè ní. Àṣé ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí mò ń kọ́ yẹn náà tó máa kọ́ èmi náà. Ah, ẹ̀yin èèyàn, ẹ̀rù yín bà mí o. Ṣe rí, àwọn Yorùbá sọ pé yẹniyẹni kẹ́ni ṣèmí. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidi. Ẹ̀rù Ọlọ́run bà mí láti ara nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ntí mi ò nígbàgbọ́ pé mo tó ńlẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé mo tó. Èmi ríra mi níwọ̀nba bíi 10% nǹkan tẹ̀yìn ń rí. Ah, ẹ dẹ́rù bà mí o. Ẹ dẹ̀ ẹ mú mi feel on top of the world lórí pípè tẹ́ ń pè mí, tẹ́ ń bá mi sọ̀rọ̀. Bí mo àti ẹ̀ sọ nǹkan kan náà, continue láti sọ nǹkan kan lórí ẹ̀.
Àwọn èèyàn tó pè ní pọ̀. Àwọn kan bá mi sọ̀rọ̀, mo bi wọ́n léèrè pé, "Ah, ẹ jọ̀ọ́, ṣé mo lè gbé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí?" Wọ́n ní kí n má gbé, bóyá nítorí pé wọ́n dárúkọ ara wọn. Mo mọ̀ pé èmi lè yọ orúkọ yẹn kó, ṣùgbọ́n provided tẹ́ sọ pé kí n má gbé, mi ò ní gbérú ẹ̀. Àwọn yẹn wà. Àwọn kan agree pé kí n gbé, kí n gbé. Nínú àwọn tó agree pé kí n gbé, tí n bá fẹ́ ṣe fídíò 10, ọ̀rọ̀ àwọn èèyàn tó bá mi sọ̀rọ̀ ọrú yẹn ó tó tí mi ò ní sọ nǹkan kan tó jẹ́ pé òun nìkan ni màá máa play. Ṣùgbọ́n lára ẹ̀ náà, mo wá wò pé kí mo sì ní láti jẹ́ káwọn èèyàn ó gbọ́ nǹkan tí bó tiẹ̀ jẹ́ nìkan nínú wọn ni màá mú n tó bá mi sọ wá sí etí gbọ́ àwọn èèyàn. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ gbọ́ nǹkan tí ẹ wo nǹkan tí ẹni ẹ bá mi sọ.
Ṣàlàáfíà lè wà pa.
Àdúpẹ́ sá o.
Nígbà mo fẹ́ pè yín.
Sá.
Ṣé àgbọ̀ mi sà?
Mo ń gbọ́ yín sà.
Máa fàgbọ́n kílẹ̀ dáadáa. Hello?
Hello sà, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ tẹ́ ń sọ.
Yà. Ó náà tó mo fẹ́ bá yín sọ fà ẹ má bí mi ò ní gbà yín lásìkò.
Ok sà.
Ṣé rí ọ̀rọ̀ tó bá ní sọ yẹn?
Yà.
Whatever tí anybody bá sọ, ó bẹ̀rẹ̀ nítorí Ọlọ́run. Ẹ má bú anybody. Ẹ má dákẹ́, kẹ́sì ṣoṣù kẹ́sì pa.
Ok sà.
Ṣé rí nǹkan tẹ́ gbé dání?
Yes sà.
Tẹ́ gbé dání, mi ò sọ nípa political party tó. Mi ò tẹ́ sọ nípa ìbò.
Ọyé mi.
Nǹkan tẹ́ gbé dání nínú ayé tó jẹ́ pé nǹkan tọ́lọ́run yàn mọ́ yín, ó tóbi ju nǹkan méjèèjì yẹn lọ. Ṣé mo kó tásìkò kan nígbà tí pàdé ọ̀gá kọrin orin ṣàjẹ́, àwọn àgbààgbà pè wípé, "Ah, bàbá, ẹ gbọ́dọ̀ bá àwọn kékeré kọrin o."
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé nígbà tó máa kú, bàbá yẹn gba ìkú ni nígbà tó kú náà, ìdí ọdún 10 tó ti kú, orúkọ ẹ̀ ò parẹ́. Ọ̀sìn kan tó gbà fún ipò ló dá fún di ìrẹsẹ̀ ní pé ariwo riwo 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 ọ̀rẹ́ o òkú ó bẹ̀rẹ̀ sí ní kásẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀sìn kan tó gbà fún pé òun ló ní fújì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jọba sáà ní spirit tó rẹ̀ ṣẹ̀tọ́ àtàyà nǹkan tó gbé fún ní ẹ̀sìn pàtì rẹ̀ lè jọ́ ẹ̀mí tilẹ̀ support. Ọ̀tẹ̀ máa yẹn bá jáde síta. Ọba pariwo, ọba lórí yín dàrú, ọba lórí yín fọ́, ọba lórí kiri kan, ẹ má tọ́ lóhùn, ẹ má sọ kọ̀kọ̀, ẹ má bá ti yín lọ.
Ok sà.
Ẹ̀jọba sáà ẹ má gba ìdí.
Ok sà.
Ẹ má gbà kúrú ẹ̀jọba sáà ẹ má gbé ọ̀rẹ́ ẹ má gbé ẹ má fi kúrú.
Yes.
Ẹ má di ẹ má nǹkan tó wù yín lẹ́fẹ̀ẹ́ ṣe, nǹkan tẹ̀lé fẹ́ ṣe, ẹ bá fẹ́ ṣe ṣàlàyé. Ó yé àwa náà wà ní Yorùbá Nation, ó yé wa. Ẹ̀jọba sáà Ìgbòho gan pàjá ipò ìjà wa.
Ó yé mi sà.
Bàbá Tinubu náà, ìjà Yorùbá náà ló ń ká torí bàbá tó máa sọ̀rọ̀. Ó ní ìran Yorùbá ló kàn.
Ẹ ní ẹ ní sórí burúkú.
Orílẹ̀-èdè Yorùbá ló Ó sọ fún Buhari, ó sọ fún ìyá, ó sọ fún Buhari. Wọ́n fọ ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Tó jẹ́ kó ní Buhari pé we are nation. Ẹ bá ta so ọ̀nà méjì Ìgbòho, ọ̀nà tó fi ń gbà á ó yàtọ̀. Ọ̀nà tí Tinubu fi ń gbà ó yàtọ̀. Tinubu kan kò lè kọ̀ndẹ́mì Ìgbòho. Ìjà tẹ́ ìjà fún Yorùbá Nation yìí, ó ràn ìbò Tinubu gan lọ́wọ́, ó ràn bánà lọ́wọ́, bìkọ́ tó mọ̀ pé ó ràn Yorùbá lọ́wọ́, ó ràn ìbò yẹn lọ́wọ́, bìkọ́ tó mọ̀ pé táwọn bá gbé fúnlẹ̀ Yorùbá, wàhálà máa tẹ́ lọ lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ pé mo sọ náà bí ẹ̀mẹ́ta nínú fídíò bẹ́ẹ̀.
Fún òun bẹ̀yìn torí Ọlọ́run, fi Ọlọ́run bẹ̀yìn, àwa gbà tí yín, àwa ti ń wo fíìmù yín tipẹ́tipẹ́, àtẹ̀sàdúrà fún yín. Wọn bá bù yín dọ̀la, àwọn oníṣìí ò bá bù yín, àwọn ẹ̀sìn ò bá bù yín, ẹ má sọ kọ́kọ́, ẹ dákẹ́, ẹ tó ṣiṣẹ́ bá wọn ògbélé yín lọ́wọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣé gbogbo politics àyàbá ni kò tó ọdún 8 lọ, àbọ̀dún 4. Ó dẹ̀jọ̀ lásìkò yìí bí Tinubu tá a pariwo yìí kó tó gbà lọ́wọ́. Ó dẹ̀jọ̀ láti pé Tinubu kọ́ tó máa ń rán àwọn Yorùbá ní ìṣọ̀bá pariwo yìí. Àwọn ọmọ ọ̀kọ́ tọ́lọ́run fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìgbòho tí gbogbo èèyàn wù ló ń bọ̀ ẹgbẹ́ kẹ̀kẹ́ gbogbo ẹ̀hún ni wọ́n máa fi pàdé ẹ̀ tó bá yá ìtọ́ra táà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀kọ́ tọ́lọ́run fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dẹ̀ ẹ má dà sí ẹ̀kọ́ ayọ̀ ayé bẹ́ẹ̀ ṣe yọ ayé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé tó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rẹ. Ẹ má búyọ̀ kankan, ẹ má sọ ayé di àlẹ́.
Ok sir.
Òkú tọ́lọ́run gbé fún yín yàtọ̀.
Ok.
Ìtọ́ra táà nǹkan tó fẹ́ bá yín sọ nìyẹn. Ọlọ́run máa dá tọrọ yín ṣẹ́ gbọ́.
Ẹ ṣe bọ́dà mi o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé mo lè gbé mo lè lo voice conversation mi pẹ̀lú yín?
Torí àwọn èèyàn náà ti Ẹ ṣe ojú òní tí tẹ́rí.
Ẹ lè lò, ẹ lè lò.
Àwọn èèyàn náà ti pè mí, àwọn èèyàn náà ti pè mí lóríṣiríṣiríṣiríṣi, tó jẹ́ pé ibi tí ọ̀rọ̀ yín parí sí náà ni wọ́n ń parí ẹ̀ sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí yìí ó wá ní àwọn area tó gbà ní weight lójú mi ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pè mí lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ pè mí sìn, ẹ̀ mọ̀ mí rí, ẹ̀ mọ̀ family mi rí, mi kò ṣe pé bóyá mo ṣe nǹkan kankan extraordinary sọ́dọ̀ yín tí irú yín dẹ̀ lè wò pé, "Ah, ẹni yìí mi ò fẹ́ kó tẹ́." Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ ní tẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní tí pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní fọwọ́ yín gbé ọmọ yín sin pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ bàbá.
Àwọn òbí yín ò ní fojú sunkún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jòbì níta yìí ò fi pamọ́ sí yín lọ́wọ́, ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ọ likely kó jẹ́ pé ọ likely kí conversation yìí wáyé nínú next video mi.
Ẹ ṣe gan.
Ẹ ṣé, thank you very much, sir. Ojú ò ní tì yín, sir. Yes sir, ẹ ṣé gan, sir. Ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu onílàáká èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu onílàáká èèyàn. Ṣe rí, nítorí pé wọ́n sọ̀rọ̀ lórí Sunday Igboho ni mo máa fi sọ̀rọ̀ yìí. Mi ò fẹ́ sọ tẹ́lẹ̀. Ìwọ tó bá wíṣì kíkan Sunday Igboho kú síbẹ̀ yẹn, rántí pé ìwọ náà bímọ, wọ́n dẹ̀ ní mọ̀lẹ́bí. Ẹ dẹ̀ mọ̀ pé ìjà ọmọ Yorùbá ló gbè nínú àhámọ́ tó wà lẹ́nìí. A jẹ́ pé ìwọ àtìran rẹ, ẹ̀yin náà ó pè nínú àhámọ́. Ìwọ àtọmọ ẹ àti mọ̀lẹ́bí ẹ, a jẹ́ pé ẹ̀yin náà ó pè nínú àhámọ́. Èmi ò ní ìdílé láti mọ wá sọ ohun tèmi ń ṣe tàbí ogun tèmi ń jà lórí Chief Sunday Igboho. Mi ì nídìí àti máa wá sọ fún yín pẹ̀lú bàbá Akíntóyè. Èmi ò nídìí àti máa wá sọ fún yín. Èmi ò nídìí àti máa wá sọ fún yín. Tí ó bá tó bá ń lékun sí wọn, tó bá ń léjò sí ẹ, kò sí tó burú mẹ́, torí Ọlọ́run kì í ṣe ọba àkà. Gbogbo ọ̀nà ni èmi ń sán láti rí wípé tí wọ́n bá sọ in bàbá wa Bọ́lá Ahmed Tinubu tán, pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò forí ní Sunday Igboho. Mo dẹ̀ ti sọ bíi fídíò méjì sẹ́yìn wípé àwa la máa ń tá a bá lọ, àwa la lè máa ń tá a lọ sọ lọ́hùn, àwa la lè mọ promise tí wọ́n fún wa. Ṣùgbọ́n kinní kan wà tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé Yorùbá Nation lọ́wọ́. Ẹ má ka èmi kọ́ yín mọ́ for now, torí wípé ẹ ti rí i pé lójú yín mo ti bó lóṣèlú lọ. Ṣùgbọ́n ìyẹn máa ṣe nǹkan tí agbára yín bá ká lórí ọ̀rọ̀ Yorùbá Nation bí ó ṣe wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kémi náà máa ṣe tèmi láyé ara mi. A mọ̀ pé àdúrà ẹnìkan náà, àwọn méjèèjì, Ọlọ́run ṣàgbọ̀. Tọ́lọ́run bá ti padà gbọ́, ṣebí kí Yorùbá ṣáà ti ní òmìnira yìí náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Yorùbá ò lómìnira. Ó wá lè jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó jẹ́ last president ti gbogbo Nàìjíríà, mi ò lè sọ. Ṣùgbọ́n mo mọ̀ wípé n tó dá mi lójú bí àdá òun ni wípé àwa ọmọ Yorùbá á ní òmìnira. Tó bá wọ ẹlòmíì kò gbà, tó bá wọ ẹlòmíì kò mọ́ gbà. Èmi ni mo mọ ibi tí mo ti tójú bọ̀ káàkiri, èmi ni mo mọ tí mo ti gbọ́ káàkiri, èmi ni mo mọ tí àwọn wòlíì tó jẹ́ wòlíì mi ò kì í ṣe àwọn wòlíì èké tí wọ́n sọ pé Ọlọ́run rán wọn ṣẹ́ tí ò rán wọn. Kì í ṣe irú àwọn tán sọ pé Ọlọ́run ti sọ fáwọn pàṣẹwájú Bọ́lá Ahmed òní di òní win ní election, kì í ṣe irú àwọn aládàáda yẹn o kọ́ ni mò ń sọ o. Àwọn wòlíì tèmi mọ̀, ṣe mọ̀ pé onírìnkùnrin kọjá oní ó kọjá oníwèé 10, ó kọjá graduate gbà mí, because gbogbo ibi tó dé yẹn náà ni ó ní experience nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo ibi tó dé yẹn ni ó ní experience nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. So èmi ti gbogbo ohun tó yẹ kémi ó ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ inú tínú àbí, òun lèmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Àwọn èèyàn kan wà tẹ́ ń bú tí mi ì tó ní dárúkọ, tí ò yẹ kẹ́ ẹ bú, tó jẹ́ pé iṣẹ́ yẹn títí di òní a sì jọ ń ṣe ni. Ẹ̀yin kan dẹ̀ tó ń dìde, ẹ̀dùn tó fẹ́ máa kọ ẹ̀yìn àwa àti Sunday Igboho yẹn, Ẹ fẹ́ máa kọ síra wa. Ẹ̀yin tí ẹ dẹ̀ gbé Yorùbá Nation lọ́wọ́, tí ó jẹ́ wípé nínú yín, ìdùnnú yín ní Yorùbá Nation, ẹ̀yin náà dẹ̀ ń encourage wọn. Wọ́n tó wá bá kúrò lórí pé kí wọ́n máa bú èmi àtàwọn tí mò ń sọ yìí, wọ́n tó wá bá lórí pé ìjọba tí wọn ò tí ì sọ àhìn, ẹ ti ń condemn ẹ̀, ẹ dẹ̀ fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo ń tẹ̀ ń sọ lónìí, tí ò bá ṣe pé Ọlọ́run ṣe ìrànlọ́wọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwa kan tá a jọ jẹ́ Yorùbá Nation ń gbà yẹn, àwa padà dára mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí, irú ẹ̀ kò yẹ kí ẹnìkankan tiẹ̀ gbọ́rọ̀ Yorùbá Nation dé gbérégbé wọn, torí pé kí lẹ̀ ṣe sí wọn tán, ìbàjẹ́ wọn wo lẹ̀ ṣe tán? Ṣebí kò wù yín kán débẹ̀? Ṣebí mo bi yín léèrè pé èèyàn mẹ́ta ló wà ní forefront: ọmọ tiyín ìkan, ọmọ Ìgbò tí wọ́n fẹ́ràn wa ìkan, ọmọ Fúlàní ní ẹ̀kẹta, tí ó jẹ́ wípé torí àwọn Fúlàní yìí la fi sọ pé àbá wọn sí Nàìjíríà mọ́. Ṣùgbọ́n ẹ̀ bú àwọn méjèèjì yẹn, ọmọ tí yìí nìkan lẹ̀ ń condemn. Mo sọ fún yín gbà náà lọ́hùn pé yóò yí wọ̀. Gbogbo àwọn tí mo gbé yín lọ sọ, gbogbo àwọn tí mo lọ interview, àwọn alágbára alágbára ilẹ̀ Yorùbá, the only ìkìlọ̀ tí wọ́n ń rí tí wọ́n ń ṣe pé ó lè dà wá lágbo síná, ìkìlọ̀ yẹn náà ní èrè tẹ́ ń bù. Gbogbo yín náà lẹ́ ń gbọ́ ńgbà náà, ẹ fi ń sayọ̀ ní èdè mọ̀ pé àwọn yẹn fi ń rọwọ́ sápò ara wọn ni. Wọ́n tó ti wá bẹ̀rẹ̀ ń sìn, wọ́n tó ti bẹ̀rẹ̀ sí ní bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ò tí ì dórí oyè báyìí. Wọ́n tó ti ń condemn Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n tó ti ń condemn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn míì tí ẹ̀ ń sọ̀rọ̀ against ọjọ́ on the 29 oṣù táwa náà yìí. Èyí náà dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ wò wọ́n. Bàbá wa professor, nǹkan tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ o. Chief Sunday Igboho, nǹkan tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ o. Gbogbo pa tiwa làwa ń ṣàlẹ́yìn àníìdí àti jẹ́kẹ́ ẹ̀ mọ̀. Ntí kálukú bá wish yín, kọ́lọ̀ ń jórí bẹ́ẹ̀ fún tọ̀hún. Ntírú èmi bá wish yín, tí n bá wish kó ṣẹlẹ̀ sí yín, kọ́lọ̀ ń jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, kó ṣẹlẹ̀ sọ́mọ mi. Mi ò wish yín láì dáa rárá, torí mo mọ̀ pé bó ti wulẹ̀ kó rí, ìjà Yorùbá lè gbèdé bí tẹ́ gbèdé yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn àṣìṣe kéékèèké wà tẹ́yìn náà sí mà tẹ́ ẹ ti mọ̀ báyìí. Ara àṣìṣe tẹ́ ẹ ṣe ni pé ẹ condemn àwọn tí ń bú yàn yìí. They all belong to you, they all belong to your group. Gbogbo ayé ló mọ̀ bí mo ṣe pariwo tó, ẹ padà gbọ́. Chief Sunday Igboho, bàbá Professor Banji, wọ́n tó ti bẹ̀rẹ̀ báyìí o. Wọ́n tó ti bẹ̀rẹ̀ sí ní wá wàhálà fún struggle yín báyìí o. Wàhálà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá sí fún struggle yín ni pé wọ́n tó ti ń condemn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Yorùbá Nation lẹ́lẹ́ ń wá o. Ọmọ Yorùbá ló dórí ipò yìí o. Ilẹ̀ tó ti ń condemn tẹ́ tó ti bẹ̀rẹ̀, tẹ́yìn tẹ́ wá já síwájú yẹn ò bá sọ̀rọ̀ àti ẹ̀gbọ́n tàwọn ìyá onídìrí, bóyá títí ọdún 8 tí Aṣíwájú Bọ́lá Ahmed ó lò lórí oyè, bóyá àwọn ti wá claim títí ọdún 8, torí wọ́n ní àwọn tí ìjọba ti wà lọ́wọ́ àwọn. Ẹ̀yìn tíjọba wà lọ́wọ́ àwọn ládẹ̀ sí election tí gbogbo ayé ń pariwo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Shettima yìí. So àti ìmọ̀gbà tí àwọn, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, mo fi Ọlọ́run Lédùmarè búra, àwọn tí wọ́n fẹ́ claim, àwọn kan tó fẹ́ claim, wọ́n wà ní Agodi sí i, kò sí ẹnìkankan tó bá wọn dá sọ̀rọ̀ wọn, torí mo gbọ́ pé àwọn kan tiẹ̀ ń sọ wípé gbogbo àwọn tó wà ní Agodi, ní prison yard, nítorí wọ́n fẹ́ claim, gbogbo wọn ní ìyá Onítìrí ló ti yanjú ọ̀rọ̀ wọn. Bàbá ńlá arọ ni àwọn tí wọ́n wà ní Agodi ń bì. Treasonable felony ni wọ́n ń fèsì lọ́wọ́lọ́wọ́, torí wọ́n kó oríṣiríṣi nǹkan. Wọ́n lọ sí iwájú secretariat wa ní Ìbàdàn, níbi tí gómìnà wa Ṣèyí Mákindé wà, tó ti ń ṣe olórí wa lọ́wọ́lọ́wọ́, tí yóò tó padà dolórí ẹ̀kejì láìpẹ́ láì jìnnà. Wọ́n lọ síbẹ̀, wọ́n ń lọ rèé pariwo àwọn fẹ́ wá claim.
Ṣùgbọ́n ẹnu secretariat wọ́n dúró sí, wọn ò tó ẹrú tí wọnú secretariat bọ̀. Ńgbà tó ti wá di pé ó ti wá ń di embarrassment fún ìjọba, ìjọba ò dẹ̀ fẹ́, Ṣèyí Mákindé ò fẹ́ kí wọ́n lé wọn forcibly bọ̀. Gbogbo àwọn ọmọ yẹn, wọ́n record wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Bàtà náà dúró jọ́ kìíní tán, dúró jọ́ kejì tán, dúró jọ́ kẹta, tí wọn ò rí nǹkan kan claim ju pé wọ́n kàn ń pariwo, wọ́n wá ń gbóúnjẹ bá wọn ń bẹ ibi tí wọ́n dúró sí, ibi táwọn ọ̀dẹ́ dúró sí, wọ́n wá ń gbóúnjẹ bá wọn ń bẹ̀. So bàtà ó díjú ọjọ́ kẹta ni wọ́n kú mbẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n kú mbẹ̀, tí wọ́n délé tán ni ìjọba ṣe bẹ̀rẹ̀ sí ní lọ, làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní lọ sà wọ́n ní kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ sá díẹ̀ nínú wọn. Ìgbà tí wọ́n gbé wọn dé Agodi, tí àwọn yẹn gbọ́ pé Yorùbá Nation ni wọ́n, àwọn tí wọ́n wà ní Agodi ni wọ́n pè mí, "Sokoti, wọ́n tún ti gbé àwọn èèyàn yín kan dé o, kọ gbogbo tẹ́ bá máa ṣe, ẹ máa bọ̀ o." Mo dẹ̀ lọ bẹ̀, mo dẹ̀ bá wọn níbẹ̀. Àwọn tí wọ́n láwọn fẹ́ lọ claim, ẹ dákun, aṣọ tí ó wà lára kò tí ì pọ̀, kò pé ọ̀sẹ̀, kò pọ̀sẹ̀ kan tí wọ́n mú, kò tí ì péjọ 5 kan tí wọ́n mú wọn. Aṣọ tí mo rí lára wọn kì í ṣe aṣọ tí ó yí tí èèyàn tó bá wọrú ẹ̀ tí mo lè pàdé ẹ̀ tí mo lè bọ̀ lọ́wọ́. Àwọn tí wọ́n fẹ́ lọ claim, mi rò pé tó ka primary six inú bẹ́ẹ̀ wà nù wọn bíi tèmi, débi pé orúkọ gan wọn, ọ̀pọ̀lọpọ̀ lè dórúkọ wọn kan nínú àwọn tí mò ń sọ yìí. Mo wá débẹ̀, mo wá ní kí lẹ ṣe? Mo wá ń parọ́ fún mi. Ọpẹ́lọpẹ́ pé àwọn group míì wà tí wọ́n jẹ́ ti àwọn family, tí wọ́n jẹ́ ti àwọn èèyàn Chief Ìgbòho, tí wọ́n wà ní side tiwọn, tí wọ́n wà ní side Bàbá Akíntóyè. So àwọn náà wá sọ pé, "Ah, bàbá Sokoti, ẹ jèrè ojú òní tí ì tẹ́ wá o, ẹ jọ̀ọ́ o, àwa ò ń ṣe ara wọn o, pé àwa tá a wà ń bí group méjì ni o. Group ti wà yìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni o, bò group tí wọ́n yẹn, àwọn tí wọ́n fẹ́ lọ claim ni o." Ibẹ̀ ni Ọlọ́run ti sí mi lọ́pọlọ pé, ah, tí wọ́n fẹ́ lọ claim ń bo, wọ́n fẹ́ lọ wájú, wọ́n fẹ́ lọ claim ìjọba Mọ́sẹ̀yí Mákindé lọ́wọ́ níwájú secretariat. Àwọn tá à ń sọ yìí, wọ́n rí rán wọn rán bí ẹni pé táwọn èèyàn bá jẹun tán, àwọn náà máa ń fọwọ́ nù lára. Wọ́n ń bẹ́nu Agodi dì sí i. Ètò wa dùn mí jù ni pé àwọn ọmọ ti side ti ọ̀dọ̀ bàbá Chief Sunday Igboho try díẹ̀, wọ́n bá wọn pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó dàbí ẹni pé apart from the lawyer táwa kọ́kọ́ tí mo pẹ̀lú arrange fún wọn, lawyer tí mi pẹ̀lú arrange fún wọn yẹn, àwọn fẹ́ follow normal protocol ni. Wọ́n dẹ̀ ní tí wọ́n bá máa follow normal protocol, kí ọ̀rọ̀ bail wọn tó lè yá, ó máa tó bí oṣù, ó lè tó oṣù 6, ó lè tó oṣù 8, tá a dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀. So àwọn tí wọ́n wá, àwọn tí Chief Sunday Igboho rán wá yẹn, lọ́yà tí Chief Sunday Igboho padà rán wá yẹn, ó wá síbẹ̀. Wọ́n dẹ̀ wò ó pé, ah, gbogbo àwọn ọ̀nà kan wà táwọn lè rìn tí wọ́n fi máa speed up nǹkan yẹn. Gbogbo yín lè mọ̀ pé àwọn náà máa fi ilé àtọ̀nà tiwọn sílẹ̀ ni, àwọn náà máa fi ilé àti ọ̀nà tiwọn sílẹ̀ ni. So according to nǹkan tí mo gbọ́, àwọn family àwọn èèyàn yẹn náà ti wá ọ̀pọ̀lọpọ̀ owó díẹ̀ tí ẹ ti kọ́kọ́ san fún the lawyer tó fẹ́ rin normal protocol yẹn. So ń sìn lọ́ọ̀yà yìí tí ó fẹ́ bá wọn ṣe kínní yìí ń sìn, òun náà máa ní ìdí owó tó, because kì í sóun nìkan ní ó ṣe iṣẹ́ yẹn, yóò dẹ̀ pa àwọn iṣẹ́ kan tì láti ṣe àwọn iṣẹ́ yẹn ni. So òun náà máa nídìí owó, but kì í ìròpọ̀ owó tó pọ̀ ni wọ́n fẹ́ gbọ́. Dàbí pé bóyá bíi 250 àbí nǹkan ni. Woman tó lead àwọn tó wà ní prison yard yẹn wá pè mí, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi. But mo fi Ọlọ́run Elédùmarè búra, Ọlọ́run dẹ̀ rí mi, kò sówó lọ́wọ́ mi lásìkò yìí débi pé mo lè ní nǹkan kan tí mo lè ṣe. In fact, àwọn èèyàn kan tó ń súnmọ́ mi bíi mẹ́ta, mo send voice tí èmi àti ẹni yẹn jọ sọ, mo send ẹ̀ sí wọn. Mo mi fẹ́ gbé sínú ayé kinní kan tó máa káwọn èèyàn àwọn lẹ́nu gàtàgàtà yẹn tó máa sọ̀rọ̀, wọ́n lè ní à ebi tí ń pa ó fẹ́, ó ń wówó ni, ó ń ṣe kinní kan ni. Mo send ẹ̀ sáwọn èèyàn bíi mẹ́ta kan. Títí dì sìn, àwọn ènìyàn sì wà ní prison yard. Ẹni tó lóun fẹ́ bá wa speed up kinní yìí, nǹkan tó náà fẹ́ gbà àti ìrí fún wọn.
Bóyá bíi 300,000 or so, mi ì mọ̀, ó dàbí pé bíi 300 or 250 ni woman yẹn pè fún mi níjọ́ yẹn. So mo bẹ̀bẹ̀, ẹnikẹ́ni tó bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe lórí ẹ̀, kì í ṣe fẹ́mi, mi ì mind pé kí n lọ padà bá woman yẹn ní prison yard, kí n gba account number wọn, kí ẹ send nǹkan tí ẹ bá fẹ́ send sí wọn, so that wọn ní rí bí ẹni pé àkàndá àwọn dá ìyà tó ń jẹ wọ́n yẹn, wọn ní rí bẹ́ẹ̀. Ojú Ọlọ́run dẹ̀ tó, ó wù mí kí n ṣagbára, ṣùgbọ́n kò sí. So bí ìyẹn ṣe rí nìyẹn. Now, ìkìlọ̀ tí mo wá fẹ́ ṣe fún wa rèé. Ìkìlọ̀ tí mo fẹ́ ṣe fún wa rèé. Ìkìlọ̀ yẹn, èèyàn méjì ni màá tún ṣe fún. Màá ṣe fún Chief Sunday Igboho, màá ṣe fún bàbá Professor Akintoye. Àwọn tó ń búyàn yìí, wọn ò fẹ́ràn yín o. Àwọn tí wọ́n ti ń condemn ìjọba tí ò tí ì dé yìí, wọn ò fẹ́ràn yín. Wọ́n fẹ́ kẹ́ ẹ pẹ́ níbi tẹ́ ẹ wà yẹn ni o. Mo fi Ọlọ́run Elédùmarè búra, wọ́n fẹ́ kẹ́ ẹ pẹ́ níbi tẹ́ ẹ wà yẹn ni o. Bàbá, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Ìní kẹ́ ẹ sọ pé ẹ sí nínú ẹ mi ìfẹ́ mi ní kẹ́ ẹ sọ wípé ẹ sí Yorùbá Nation mọ́. Mi ní kẹ́ ẹ sọ yẹn o, torí mo mọ̀ pé ẹ̀tọ́ yín ni. Ṣùgbọ́n ẹ jáde, ẹ jẹ́ kó yé wọn wípé ẹ ní ìmọ̀ sí nípa gbogbo àwọn èèyàn tó ń pariwo, tó ń bú ìjọba, tó ń condemn every other person, tí wọ́n tó ń sọ̀sọ́kúsọ yìí, tí wọ́n dẹ̀ believe pé tẹ́yìn dẹ̀ tí gbogbo yín dẹ̀ rí bí ẹni pé ìjà yín náà ń gbé. Ìjà yín kọ́ náà ń gbé, owó tí wọ́n ń rí ni o. Ìjà yín kọ́ ni wọ́n ń gbé, owó tí wọ́n ń rí tí àwọn tí ò lè dánú rò bí tí wọ́n ń send sí wọn, òun ni wọ́n fi jókòó síbi tí wọ́n jókòó sí o. Òun ni wọ́n fi jókòó síbi tí wọ́n jókòó sí o. Mo wá pe bàbá wa Bánjí Akíntóyè, mo pe Chief Sunday Igboho. Tó bá kọjú sí yín, ẹ ta. Tó bá kọ ẹ̀gbẹ́ sí yín, ẹ jà lọ́fà. Tó bá wá ku ẹ̀yin nìkan, ẹ tẹ́rọ ara yín pa o. Tọrọgbọ́n tá a bá fi kọ́lé tó ró gẹ́gẹ́gẹ́ kò tó èyí tá a fi sunrun bẹ̀ lásọ̀ falala o. Pause. Torí ìdí èyí, ṣe rí i pé mo ti wá tún ṣe ìkìlọ̀ báyìí. Gbogbo ìkìlọ̀ tí mo ṣe ń jọ́ sí, ó jà bí èpè ni o, bí èpè ló ti já o. Gbogbo nǹkan tí mo ní ká mọ̀ ṣe mọ́ tá a ṣe, ẹ̀wù bí tó já sí. Mo tó ń bá yín sọ̀rọ̀ ńsìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Chief Sunday Igboho, tó jẹ́ pé ibi tó wà yẹn ò tẹ́ yín lọ́rùn, ẹ má ṣe nǹkan tí wọn ò fi ní síjú àánú wo Chief Sunday Igboho. Chief Sunday Igboho kàn lè déédéé dìde ń bẹ̀yẹ kó ló ń bọ̀ à Nàìjíríà o. Gbogbo ní tẹ́ ẹ̀ ń sẹ́ńjọ́ sí, wọ́n wá láti Kútọ́nù, ó wá sẹ́kọ̀ọ́, ó wá sí kínní, irọ́ pátápátá ń gbogbo ẹ o. Nítorí àwọn dìndìnrín ẹgbẹ́ wọn tí ń fún wọn lówó ni wọ́n fi ń sọrú ẹ o. Látìgbà tí Chief Sunday Igboho ti wà ń bẹ̀ yẹn, kò kú òun bẹ́ẹ̀ bọ́ síta o. So ẹ má tan ara yín jẹ o. Ẹ má ṣe rí, tó bá jẹ́ pé èmi ni mo like kí Sunday Igboho kú òun bẹ̀ yẹn, kọ́lọ̀ wọn fi ìdájọ́ yẹn san fún mi. Tó bá wá jẹ́ pé ẹ̀yin náà lè láì, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ìfẹ́ Sunday Igboho ní bẹ lọ́kàn yín, kì í ṣe nítorí owó tẹ̀ ń rí, kọ́lọ̀ wọn fi ìdájọ́ yẹn kó fi dájọ́ fún yín. Ṣe rí, mo kàn kí ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn tó níláárí tẹ́ dúró tì mí, ojú ò ní tì yín o. Ẹ ní padà sẹ́yìn láéláé, ẹ ní báláyé fọwọ́ tì í. Ah, àṣé mo sì níyì níwájú àwọn èèyàn tó báyìí? Àṣé mo ní iyì rẹpẹtẹ tèmi ò mọ̀? Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àìmọ̀ tá a bá rí ẹnì kọ̀ọ̀kan nínú yín náà tó súnmọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ràn Sunday Igboho, ẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n mọ̀ fún àwọn olórí burúkú tí wọ́n ń ba ọjọ́ iwájú yìí jẹ́, ká mọ̀ fún wọn lówó mọ́. Then ká ẹ bá wọn bàbá sọ̀rọ̀ kí wọ́n jáde láti condemn táwọn èèyàn yìí sọ pé àwọn kọ́ làwọn rán wọn. Wọ́n ń sọ bíi ni pé ẹni páwọn náà rán wọn ń ṣe yìí ni o. Èmi náà dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ gbà wà ní Yorùbá Nation. Sunday ọ̀ràn mi ń ṣe aburú rí o. Bàbá Akíntóyè, wọn rán mi ń ṣe aburú rí o. So tó túmọ̀ sí wípé n ò ní ìnígbàgbọ́ pé Sunday rán anybody tàbí bàbá rán anybody níṣẹ́. Ṣùgbọ́n ọ̀ràn tí arọ ń dá, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dà sí o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ ti sọ̀rọ̀ lórí àwọn tó ń bú mi. Ẹ ti jẹ́ kí n mọ̀ wípé Tí ìran wọn bá lórúkọ rí, tí bàbá wọn bá lórúkọ rí bíi tèmi, wọ́n mọ iyì tí wọ́n ń pè ní orúkọ. Bí àtìrandí wọn bá lórúkọ rí, ẹ ti jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n mọ iyì nǹkan tí wọ́n ń pè ní orúkọ. So títorí tiyín mi tiẹ̀ wá ní karú àwọn comment bẹ́yẹn tán bá ń send sí mi wọ́n, torí wípé mo mọ̀ pé ẹ̀yin tó reasonable, irú ẹ̀yin tẹ́ ẹ pè mí rẹpẹtẹ yìí, àtàwọn ẹlòmíì tó fẹ́ pè mí tí ò láǹfààní àti pè mí, bóyá tí ò rí mi pè, mo mọ̀ pé irú ẹ̀yin, torí irú ẹ̀yin yẹn ni mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe. The only thing tí mo gbé lọ́wọ́ ń sìn ò ní bí ìmọ̀ Yorùbá ṣe máa ṣọ̀kan. Ẹ rí i pé nínú fídíò tó lọ lọ́hùn, mo gbé bàbá wa Ọlọ́fààná, mo gbé wọn wá. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ mi bí mo ti ń ṣe lọ tẹ́lẹ̀ báyìí, lọ sọ́dọ̀ àwọn olórí ogun, lọ sọ́dọ̀ àwọn aṣíwájú ajìjàgbara, lọ sọ́dọ̀ àwọn ọba, lọ sọ́dọ̀ àwọn àjòyè. Ó ṣáà ní nǹkan tá a sá máa sọ fún wọn náà, kínú àwọn náà ó lè dùn, kí wọn ó lè gbà pé kì í ṣe gbogbo wa là ń bú àwọn, kì í ṣe gbogbo. Màá tó sọ nǹkan kan tó wà very very important. Tó bá tó wù yín ẹ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́. Ẹ lọ change orúkọ Yorùbá Nation. Ó ti orúkọ yẹn ti bàjẹ́ nílẹ̀ Yorùbá. The word Yorùbá Nation, ẹ lè change ẹ̀ kẹ́ ẹ jẹ́ orúkọ mi. Orúkọ yẹn ti bàjẹ́ o. Wọ́n ti forúkọ yẹn bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá o. Gbogbo ọba tẹ́ ẹ bú, tẹ́ ẹ ṣépè fún, gbogbo àwọn aráàlú tẹ́ ẹ ṣépè fún ọba wọn, wọn ò ní fojú rẹ̀ wo ohun tí jẹ́ Yorùbá Nation o. Gbogbo àwọn ọmọ tí àwọn ọba yẹn bí, wọn ò ní fojú rẹ̀ wo ohun tí jẹ́ Yorùbá Nation o, torí wọn mọ̀ pé Yorùbá Nation ń bú àwọn bàbá wọn. Gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn ọba yẹn, wọn ò ní fojú rẹ̀ wo ohun tí jẹ́ Yorùbá Nation o. Gbogbo àwọn politician tẹ́ ẹ ti bú sẹ́yìn, àwọn tẹ́ ẹ bú sẹ́yìn ọ̀hún lọ́lọ́run gbéjọba lé lọ́wọ́ ń sìn, ṣé wọ́n fojú rẹ̀ wo orúkọ yẹn ni? Èmi ò ní kẹ́ ẹ mọ́ ṣe ìjàgbara yín, ṣùgbọ́n lórí ìjàgbara yín, ẹ má bú yàn. Láti tẹ ẹ ní láti wà ń bẹ̀ yẹn lẹ́ni other person ní láti wà níbi tó wù ú. Ẹ lè force anybody wá ṣe ìmọ̀ ọkàn tiyín. Báwa náà ò ṣe lè force. Ẹ rí i pé èmi ò tí ì jáde níjọ́ kankan sọ pé ẹ kúrò ní Yorùbá Nation, nítorí pé mo mọ̀ pé ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ yín ni náà. N tó wù yìí lọ́kàn lẹ́ ń ṣe, and òfin orílẹ̀-èdè fàyè gbà fún ọ láti sọ̀rọ̀ ẹnu ẹ jáde lórí tó wù ọ́. Òfin orílẹ̀-èdè fàyè gbà nígbà tí èèyàn bá ti sọ ọ̀rọ̀ yẹn ní àsọjù, téèyàn sọ ní sọ pé èèyàn fẹ́ dìtẹ̀ mọ́jọba tàbí èèyàn fẹ́ dìtẹ̀ gbàjọba. Àwọn tí mo ní wọ́n fẹ́ lọ claim, Ọlọ́run lọ́mọ ọdún tí wọ́n ó tó kú mẹ́yìn. Wọ́n fẹ́ claim, tí wọ́n fẹ́ claim lọ́yọ̀ State, nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n wà ní prison yard o. Ẹ̀yin family wọn, ẹ̀yin ìyá Onítìrí àti ìkan tó ń jambula káàkiri tó ń condemn gbogbo èèyàn, ẹ dákun, ṣé orí èèyàn pé ní ẹnìkan jáde ní ọ̀dọ̀ ìyá yẹn? Ẹ gbọ́ ọ̀rọ̀ aburú tó sọ. Ó ní àwọn ti gbọ́ pé wọn ò ní gbéjọba fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé àwọn wá gbọ́ pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ́n ti ń ṣe meeting pé tí wọn ò bá gbéjọba fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn gbogbo àwọn padà wá sí Yorùbá Nation, pé kí ni ẹ ń bọ̀ wá sí Yorùbá Nation? Ẹgbẹ́ ni torí ẹ̀ ti burú, ẹ̀ torí ẹ̀ ti dàrú. Ẹgbẹ́ bọ́n ṣe ń mislead àwọn èèyàn. Àkọ́kọ́, jẹ́ kí n fi yé yín, kò sí bàbá ìyálà ìyá fúrọ́ bàbá ńlá ẹnìkan tó lè stop swearing in 29. Kò sí bàbá ìyálà ìyá, gbogbo ẹnu ni mo fi sọ, kò sí bàbá ìyálà ìyá ẹni tó lè stop ẹ̀. Ìwọ tó bá ń wù, ó bó ṣe ń wù ọ yẹn náà ni ó ṣe parẹ́ mọ́ ẹnu. Ó ń wù ọ ni, kò wọlé dá ẹ bẹ́ẹ̀. Bó ṣe ń wù ọ yẹn náà ni ó ṣe parẹ́ mọ́ ẹnu. Gbogbo àwọn tí ò ní, tí wọ́n sọ pé ò ní, àwọn tí wọ́n sọ pé kò ní di ọjọ́ primary election, níbo ni wọ́n wà lẹ́nu? Ó parí primary election. Àwọn kan tó ní kó tó di ọjọ́ tí wọ́n ó dìbò yóò ti kú. Ẹ dákun, níbo làwọn olórí burúkú yẹn wà lẹ́nìí? Níbo ni wọ́n wà lónìí? Àwọn kan tó wá nígbà tí yóò tó kú tó fẹ́ contest, àwọn kan tó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé à, irọ́ o, kò ní wọlé, Ọlọ́run ti sọ fáwọn pé kò ní wọlé. Àwọn yẹn dà lẹ́nìí? Táwọn tí wọ́n pera àwọn léèyàn lọ ká tó wá ní ìwọ rádaràda tó ọkàn tó dípọ̀ wà lọ́dọ̀ ìyá Onídìrí àbí kí lórúkọ ẹ̀, tó wá ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣé ẹ ti rí wípé àwọn yẹn, ọ̀rọ̀ Yorùbá Nation gangan kọ́ ni wọ́n ta sí, owó wọn náà ta sí. Tó bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation ní ta sí, ṣé bóyá kí ni wọ́n dùn pé Àwọn gómìnà ń ṣèpàdé pé tí àwọn bá ti gbéjọba fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ń padà bọ̀ wá sí Yorùbá Nation. Òkè kí lẹ wá ń bú wọn fún tẹ́lẹ̀? Ṣébi ní tẹ́ ń bú wọn fún ni pé wọ́n darapọ̀ mọ́ yín? Ṣé ẹ rí pé orí ẹlòmíì ti burú? Ṣé ẹ rí pé orí ẹlòmíì ó ti burú? So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, Ọlọ́run ní báyọ̀ ẹnìkan kan jọ ajẹ́. Àsìkò yìí, ọdún 8 tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lò, ìgbà ọ̀tun, ìgbà àrọ̀rùn ni ó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ rí i pé láàrin ọdún 8 yìí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, lọ́la gbogbo àwọn tí wọ́n tẹ ilẹ̀ Yorùbá dé, ẹ rí i wípé n tá à ń fẹ́ yóò ti máa wá sí ìmúṣẹ. Gbogbo táwa ọmọ Yorùbá ń fẹ́, ẹ rí i pé yóò wá sí ìmúṣẹ. So èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá mọ̀ pé lóòótọ́ tọkàntọkàn lẹ fi ń ṣe Yorùbá Nation, ẹ má náwó orí burúkú fáwọn kan tí wọ́n ń sọ rándanràndan yìí mọ́, àwọn tó ń condemn ìjọba tí kò tí tán tí búra fún yìí, tán ń condemn ẹ̀, tán ń ṣépè fún wọn, tán ń ṣe gbogbo ẹ̀ fún wọn. Ìkìlọ̀ yẹn nìyẹn, kò ní jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ọ̀rọ̀ nípa sister wa Adétóhùn tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú APC, kí ló dé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ya wèrè náà? Ẹ dákun, kí ni arábìnrin yẹn sọ tó ti pọ̀ jù? Ṣé bí gbogbo ẹni tó bá ṣe níbi pẹpẹ ní jẹ nídìí pẹpẹ, òun náà ni olórí burúkú wèrè kan tó ń fi ń ta sí irú àwa. Àwa orí íńtánẹ́ẹ̀tì làwa dúró sí tá a ti ń campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Sister wa Adétóhùn yẹn, kò síbi tí òun ò risk life ẹ̀ lọ. Gbogbo irú àwọn ìgbé nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní wọ́n risk life wọn káàkiri káàkiri. Bí wọ́n bá wá yan àwọn committee kan tán, bá wá yan irú àwọn èèyàn yẹn síbẹ̀, tán bá wá complain, kí ló fi mórí burúkú bá ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀? Kí ló fi mórí burúkú bá ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀? Ẹ̀ sáà ẹ̀ mọ̀ tó ń ṣe yín mọ́. Yorùbá Nation lẹ́lẹ́ gbé lọ́wọ́ ẹ̀ ọ̀dà, kílẹ̀ wá débẹ̀ yẹn? Ẹ̀ tí ẹ̀ mọ̀ bí kankan tẹ́ ẹ fẹ́ jókòó sí mọ́, kẹ́ ẹ sáà ti máa sórí burúkú yín káàkiri gbogbo anywhere. Ibi tí àwọn ẹ̀yin tí ẹ nígbàgbọ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún yín, ibi tí ẹ ti mọ̀ pé wọn ò ṣiṣẹ́ fún yín nìyẹn o. Ṣé bí gbogbo yín lẹ gbà pé àwa ti kúrò ní Yorùbá Nation, ìyá ẹ̀dẹ́ fi wálẹ̀ sọ̀rọ̀ síbi táwa wà ní tiwa. Kí ni ìgbésí ayé tiyín pẹ̀lú tiwa mọ́ tó fi jẹ́ pọ̀rọ̀ tiwa lẹ́ẹ̀mọ́ fi pawó lọ́dọ̀ yín ń bẹ̀ yẹn? Ọ̀rọ̀ tọ́rọ̀ wa lẹ́ẹ̀mọ́ fi pawó. Anyway, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe bá mi sọ̀rọ̀ tínú mi dùn yìí, mi ò ní fèsì burúkú sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí tẹ́ gbé dání. Mi ò ní fèsì burúkú sí, because nǹkan tá a jọ gbé dání tẹ́lẹ̀ ni. Gbogbo yín lè dẹ̀ mọ reason tí èmi fi wà níbi tí mo wà lénìí. Reason yẹn náà dẹ̀ rí, reason yẹn ló fìdí Yorùbá Nation múlẹ̀ dìsìn, torí pé mo jẹ́ kí ó yé yín pé Yorùbá Nation ló jẹ́ kí wọ́n concede primary election fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé káwa má papọ̀ mọ́ àwọn ọmọ àwọn payanpayan òdìkejì wa lọ́hùn tí wọ́n ń kún àwọn ọmọ ìyá wọn, tí wọ́n ń rẹ́ wọn kélekèle. Gbọ́dọ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń jẹran èèyàn tó ìyẹn ò ní nǹkan. So tẹ́ ẹ bá wà ní Yorùbá Nation, bàbá, ẹ kìlọ̀ fún, ẹ sọ pé ẹni tó bá wà ní Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation nìkan ni kó máa sọ. Ẹni tí ò bá ti wá sọ̀rọ̀ Yorùbá Nation, tó jẹ́ wípé tí ó fi create problem fún Yorùbá Nation ni ló ń ṣe, bàbá, ẹ lè report ẹ̀ fún YouTube. Tẹ́ bá report ẹ̀ fún YouTube, wọ́n jákulẹ̀. Tàbí kẹ́ ẹ sọ fáwọn èèyàn pé ẹ̀yin èèyàn, ẹ gbọ́dọ̀ lórí YouTube lágbájá báyìí mọ́, torí pé ó fẹ́ bà wá jẹ́, ó ń bà wá jẹ́ láàrin àwọn èèyàn. Tí bọ́mọ Yorùbá ní yé, bọ́mọ Yorùbá lèmi, ṣé ẹ pa èmi fún ẹ̀yin ni, àbí èmi á pa yín fún mi? Àwa wíta ìwí, sister wa Adétóhùn yẹn, ó sọ lórí pé ó complain lórí pé wọ́n yan òun jẹ. Olórí burúkú, àwọn olórí burúkú kan wá ń jáde nínú Yorùbá Nation, wọ́n wá ń condemn ẹ̀, wọ́n wá fi ń ta ẹrẹ̀ sáwàlà. Kí ni? Ẹ dákun, kí ni tìmọ̀? Ṣé tí wọ́n bá téèyàn bá feel guilty tàbí téèyàn bá feel offended, kò gbọ́dọ̀ express ẹ̀ mọ́ ni? Kí ni èébú tẹ̀ ń bú yẹn? Ẹ dákun, kí ni èébú yẹn?
Ṣé èbú yẹn ló gbé Yorùbá Nation dọ́wọ́ tó dìmọ́, tó tilẹ̀kùn mọ́ inú yàrá? Ẹ wá wò pé tẹ́ ẹ bá bu, yóò sílẹ̀kùn, yóò jáde, àbí kí ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kó rí wa ó pè, ẹ jẹ́ kó rí wa ó pè. Ìdí tó rí àwọn kan ò fi lè pé dẹ̀ ni pé ẹ̀yin aṣíwájú yẹn ń wò wọ́n ràn ni, ẹ̀ ń wò wọ́n ràn ní. Tí ó bá ti yẹ ní ìlànà Yorùbá Nation tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ jẹ́ ẹnì kan mọ̀ ṣe mọ́. Orúkọ Yorùbá Nation ti bàjẹ́ ńlẹ̀ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ yẹn, mi regret ní tí mò ń sọ. Ẹ rí i pé kó tó di wípé mo bẹ̀rẹ̀ sí ní follow Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní December, mo sọ fún yín pé orúkọ yẹn ti bàjẹ́, ẹ jẹ́ ká change ẹ̀. Àbí mi ò sọ bẹ́ẹ̀? Àbí mi ò sọ bẹ́ẹ̀ fún wa ni? Tá a bá ka fídíò tí mo ti sọ bẹ́ẹ̀, ó tó mẹ́ta àbí mẹ́rin, pé orúkọ Yorùbá Nation tẹ́ ẹ gbé dání yẹn, ó ti bàjẹ́. So tẹ́ ẹ bá wá bóyá ẹ change orúkọ yẹn ni, tẹ́ ẹ wá ìṣàkóso yẹn, tẹ́ ẹ wá tẹ̀lé láti bẹ̀rẹ̀, tẹ́ ẹ gbarú àwọn olórí burúkú búyàn búyàn, àwọn sépèlé ìjọba, sépèlé ìjọba, sépèlé ọba, sépèlé ọba, sépèlé jòyè, sépèlé politician, tẹ́ ẹ gbarú wọn wọlé mọ́, ẹ rí wípé gbogbo tá à ń sọ yìí ò ní mí nìyí. Ẹskísà, àwọn tí wọ́n fẹ́ Yorùbá Nation mọ́ nítorí èébú, torí èpè, torí nǹkan kan tẹ́ ń ṣe fún wọn yẹn, wọ́n pọ̀jà wá tá a wà Yorùbá Nation. Ẹ má tara yín jẹ pé àpọ̀jù wọn. Bàbá ńlá arọ́ ni, bàbá ńlá irọ́ tó jìnnà sóòótọ́. Wọ́n pọ̀ jù wá lọ bàjẹ́. Ẹ rí iye nọ́mbà tí àwọn olóṣèlú rí, ẹ rí iye nọ́mbà tí wọ́n rí lórí ìbò. So táwa bá pọ̀ tó, kódà tá a bá tó one quarter ẹ̀yẹn, n táwọn wí kọ́ la máa wí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ti lé gbogbo èèyàn wọgbó tán, ẹ ti lé gbogbo èèyàn lọ tán. Nǹkan tẹ́ ẹ fi lé àwọn èèyàn lọ yẹn náà lè sì tún continue láti máa ṣe. Ṣé mi ò wá pera mi ní Yorùbá Nation mọ́ nígbà tó rí mi ò burú tán ṣe pè fún mi? Èyí táwọn ọba fojú kójú wò mí yẹn tó, èyí táwọn ìjòyè fojú kójú wò mí yẹn tó, èyí táwọn olóṣèlú fojú kójú wò mí yẹn ó tó, because àwọn náà lájọ ń ríra wa, àwọn lájọ wà lórílẹ̀‐èdè yìí, àwọn lájọ wà lórílẹ̀‐èdè yìí. Therefore, èmi kàn máa rọ sister wa Adétóhùn, ẹ má ka ọ̀rọ̀ àwọn èèyàn kún. Ẹ tiẹ̀ ní ìdàtí fún wọn lésì. Ara ló ń ta wọ́n, ara ń ta wọ́n ni. Bára bá dẹ̀ ń ta wọ́n bẹ́yẹn, tí wọ́n ń fẹ́ wọn ò lè rí láéláé, torí wípé báwa tẹ̀ ń bú yìí, tá a bá sì ń pariwo pé àfẹ́ Yorùbá Nation, bí wọ́n bá tiẹ̀ wá ní tó bá yá, wọn ò ní ká dìbò fún náà ni. Tá a bá dẹ̀ ti pọ̀ jù yín lọ, ó mì pa nídìí Yorùbá Nation ni. Ṣé ẹ lọ́pọlọ ni? Ṣé ọ̀pọ̀lọpọ̀ inú yín ò lọ́pọlọ ni? Ẹ lọ́pọlọ pé tí wọ́n bá tiẹ̀ wá ṣe náà, á ṣe ìbò ìdákọ́ńkọ́ kan pé tí wọ́n fi mọ̀ bóyá àwa tá a fẹ́ Yorùbá Nation a pọ̀ ju àwọn tí ò fẹ́ Yorùbá. Sáwọn tẹ́ ẹ ti bú ya, tẹ́ ẹ ti bú pọ̀dípọ̀dí wọn yẹn, àwọn náà wà á nawọ́, wọ́n tẹ̀ka fún Yorùbá Nation bí? Ẹ máa ṣera yín, ẹ máa ṣera yín. The more tẹ́ ń condemn èèyàn, the more tẹ́ ń bú èèyàn, the more tẹ́ ń destroy yín tẹ́ gbé dání. Èmi ò ní báyìí bú tẹ́ gbé dání, torí mo ti jẹ́ part of you sẹ́yìn. Mi ò ní báyìí bú, mi ò ní báyìí condemn ẹ̀. Pẹ̀lú gbogbo táwọn èèyàn yẹ̀ tó bá mi sọ yìí náà, mi ò ready láti báyìí bú, mi ò ready láti báyìí condemn ẹ̀. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé béèyàn bá ṣe eré, yóò ríre gbà. Béèyàn bá rù ú ní òró, yóò rí rù. Béèyàn bá rù ú ní bù, yóò kọ́ nǹkan. Ní tí mo mọ̀ tó dá mi lójú nìyẹn. Tó ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹ ti pọ̀ jù, mi ò lè máa ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ ti pè mí pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ o. Ìràwọ̀ yín ò ní wọ̀ọ̀kùn o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa jẹ́ èèyàn ni o. Ìnira ò ní bá yín o. Mo dúpẹ́ lórí advice yín o. Now, lẹ́yìn fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ ṣe fídíò kan lórí ọ̀rọ̀ àwọn obìnrin. Mo fẹ́ ṣe fídíò kan lórí ọ̀rọ̀ àwọn obìnrin. Kó tó dìgbà náà, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.